Àwọn alágbára olóṣèlú ní ilẹ̀ Yorùbá, wọ́n mà ti ń sáré kiri báyìí, bẹ́ẹ̀ náà ti ń ganu sílẹ̀ o lórí nǹkan ńlá, nǹkan ràbàtà ràbàtà tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ń pín káàkiri orílẹ̀-èdè yìí, èyí tó ti bò fòǹtẹ̀lù tilẹ̀ Yorùbá lọ́sẹ̀ tó kọjá yìí, tó sì jẹ́ wípé níṣe ni àwọn alágbára tó lórúkọ ni wọ́n ti rán èèyàn sí Tinubu, tó sì tún ti ń bẹ gbogbo àwọn tó súnmọ́ wípé àwọn ẹnìkan fi sí ipò ńlá tí Tinubu tó ń gbé bọ̀ wá sí ilẹ̀ Yorùbá náà. Ǹjẹ́ kí ni Tinubu ń gbé bọ̀ wá sílẹ̀ Yorùbá? Kí sì ni àwọn alágbára tó ń sáré kiri sí láti jẹ́ pé ọwọ́ àwọn ló bọ́ sí? Ó mà ní àjọ tó ń rí sí ìdàgbàsókè ilẹ̀ Yorùbá, èyí tí wọ́n ń pè ní South West Development Commission, tí Tinubu tó ṣẹ̀ṣẹ̀ fòǹtẹ̀lù lọ́sẹ̀ tó kọjá yìí, tó sì jẹ́ pé àjọ South West Development Commission, SWDC yìí, òun ni yóò máa rí sí bí ilẹ̀ Yorùbá bí ó ṣe dàgbà, tí ọrọ̀ ajé ilẹ̀ Yorùbá, okòòwò ilẹ̀ Yorùbá, ètò ààbò ilẹ̀ Yorùbá àti gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú ọmọ Yorùbá tí ó fi máa gbèrú sí i. Ẹ sì rántí pé gbogbo orílẹ̀-èdè Nàìjíríà ní Tinubu fẹ́ ṣe eléyìí sí. Ó ti dá ti àwọn ilẹ̀ Haúsá àti ti Ìgbò sílẹ̀, ìyẹn àwọn bíi North West Development Commission àti North Central Development Commission pẹ̀lú North East Development Commission. Bẹ́ẹ̀ ni tàwọn South East Development Commission pẹ̀lú àwọn bíi South South Development Commission náà ti wà, kó tó wá di pé wọ́n fòǹtẹ̀lù ti ilẹ̀ Yorùbá náà tí wọ́n ń pè ní South West Development Commission. Ọ̀sẹ̀ tó kọjá yìí ni Tinubu ṣẹ̀ṣẹ̀ fòǹtẹ̀lù. Bẹ́ẹ̀ láriwo ayọ̀ ó sọ láàrin àwọn ọmọ Yorùbá wípé tí Tinubu tún gbédè yìí o, bí wọ́n bá lè ṣe bó ṣe ń ṣe, ó yẹ kó lè rí bó ṣe yẹ kó rí, àti pé bí ẹni pé wọ́n fẹ́ fi ọgbọ́n fún Yorùbá náà ní ààyè láti dàgbàsókè bí ayé tàwọn olóògbé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ni. Ṣá o, lẹ́yìn ìgbà tí Tinubu tó ti fòǹtẹ̀lù àjọ tí ó rí sí ìdàgbàsókè ilẹ̀ Yorùbá, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé àwọn gbajúmọ̀ olóṣèlú wọn ti ń sáré kiri pé àwọn ní káwọn jẹ́ alágẹ̀. Àgbọ́ pé iyì àti owó ó wà nídìí ipò náà, ìyẹn ẹni tí yóò jẹ́ alága àjọ tó ń rí sí ìdàgbàsókè ilẹ̀ Yorùbá tí Tinubu ṣẹ̀ṣẹ̀ buwọ́lù yìí. Bẹ́ẹ̀ ló jẹ́ pé ìròyìn tó ń lọ káàkiri ni pé gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ògùn tó ń ṣojú agbègbè àárín gbùngbùn ìpínlẹ̀ Ògùn, ìyẹn tó ń ṣojú agbègbè Ògùn East Senatorial District nílé ìgbìmọ̀ aṣòfin àgbà l'Àbújá, ìyẹn Sẹ́nẹ́tọ̀ Gbẹ́ngà Daniel, iná fẹ́ fi sí ipò náà, ṣùgbọ́n tí wọn kò tí ì fi ìdí ẹ̀ múlẹ̀. Ní báyìí, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn olóṣèlú tí wọ́n lẹ́nu lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan wọ́n ti ń sáré kiri báyìí o, wípé bí Tinubu yóò bá yan alága fún àjọ náà, àwọn ni kó yàn. Bẹ́ẹ̀ la gbọ́ pé wọ́n dúró sórí eléyìí o, àwọn míì tún ti rán àwọn tó súnmọ́ Tinubu sí i láti jẹ́ kó jẹ́ pé àwọn ni yóò mú tí ó lò fún alága ìgbìmọ̀ South West Development Commission.